Ṣe rí kiri kankan yàtọ̀ fún iṣẹ́ tíátà, yàtọ̀ sáwọn iṣẹ́ tó kù nìyẹn. Fi jẹ́ wípé ẹni tó lọ́n bá ti fún ní iṣẹ́ tíátà ẹ́, tó jẹ́ pé iṣẹ́ tíátà ni Ọlọ́run fi sí ara ẹ̀, Ọlọ́run máa tó fi kinní kan sí.
Ẹ kú kalẹ̀ sá o. Mo mọ̀ pé òdu ní ẹ̀ kì í ṣe àìmọ̀fólóko, ṣùgbọ́n fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́, a fẹ́ kẹ́ bá wa ṣe introduction ráńpẹ́ fún àwọn èèyàn wa kó lè mọ̀ yín dáadáa sí i.
Orúkọ mi ni Múyìwá Ọládìméjì, tí gbogbo èèyàn mọ̀ sí Oníjó. Orúkọ pọ̀ dáadáa o nínú àwọn ẹ, Oníjó ni àwọn èèyàn mọ̀ mí sí. Atamátàsé, striker kankan, but orúkọ pọ̀ ṣá. Múyìwá Ọládìméjì lórúkọ àbísọ, orúkọ ìnagijẹ mi Oníjó, táwọn èèyàn tún máa ń pè Atamátàsé.
Ok, fún ká má gbà yín lákòókò jù lórí Oníjó tí mo mọ̀ pé àwọn èèyàn sò mọ̀ yín sí dáadáa, ẹ jọ̀ọ́, kí ló bí Oníjó yẹn wá? Ṣé ẹ máa ń jó ńgbà tẹ́ wà ń kékeré ni, àbí báwo ló ṣe ń pè é lóníjó?
Oníjó bá láti rí pé nígbà tá a wà ní kékeré, mọ́mì wa, ìyá wa, wọ́n máa ń ta nǹkan nínú ọjà Lúwa, Àtàkùnmọ̀sà market ní Iléṣà, nítorí pé ọmọ Iléṣà ni mí, Ìjẹ̀ṣà ni mí. So nínú ọjà yẹn ni mọ́mì wa ti máa ń ta nǹkan. Èmi àtẹ̀gbọ́n mi ni ọkùnrin lẹ̀gbọ́n yẹn, àwa kékeré ńgbà yẹn. So àwọn onílù, sẹ́mi pé ńgbà yẹn ọjà, àwọn onílù alúlù wa, ó lè jẹ́ ìbejì lójó wá sọ́jà ní nǹkan kan, àwa náà máa máa jó, wọ́n mọ̀ wá, àwa ò tijú.
Ìyẹn ló bá Oníjó wá.
So wọ́n máa a máa jó, tiwa gan á ju ẹni tí ó wá jó lọ́jà lọ.
Tó tún gbé nǹkan wá
Bóyá ẹni yẹn ó lè jẹ́ ogun jẹ̀dí ló ń tà, ó lè jẹ́ ogun kìnìún kan.
Tẹ́yìn bá ṣàti gbọ́ lù ẹ́ kàn máa jó tí ni.
So àwọn máa ní àwọn ọmọ oníjó yìí yé ẹ̀nà sí ń pè wá ní wọ́n sì wá sọ ìyá wa ní ìyá oníjó, làwa náà fi ń jó oníjó.
Oníjó. Ẹ ṣe gan sa. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé tẹ bẹ̀rẹ̀ yìí, tó wáyé pé òun lẹ fi dìlú mọ̀ká tá a fi mọ̀ yín lónìí? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Kí nìkan tó sún yín débẹ̀?
Ṣẹ̀rí eré orí ìtàgé, gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyè, ó ti máa ń wà nínú ara èèyàn láti kékeré. Tí wọ́n bá wá rí èèyàn tó lè mójútó ọmọ ìpè sẹ́rí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lóde òní, a kì í observe ni, gẹ́gẹ́ bí àwọn alákọ̀ọ́yìn máa ń sọ, a kì í wo àwọn ọmọ kéékèèké pé kí ni ọmọ yìí, kí ló ń ṣe, kí ni, báwo ni àwọn nǹkan àdámọ́ ẹ̀, ká fi lè ràn lọ́wọ́ kó fi lè tètè débi tó ń lọ. Ìyẹn la kì í tètè sábà mójútó ní ilẹ̀ aláwọ̀ dúdú. A dẹ̀ mójútó àwọn baba ńlá wa. Téèyàn bá ti délé ayé yìí, wọ́n ti máa wò pé kí lọ́mọ ìfẹ́ wá ṣe láyé, wọ́n ti máa mọ ọ̀nà tán máa lọ fi mọ̀ pé wọ́n máa pe kí ní ẹ̀ lákọ̀ọ́sẹ̀jáyé. Àwa là ń ṣe, àwọn òyìnbó ló wà gbà lọ́wọ́ wa wípé àṣà òrìṣà ni, àṣà ojú dúdú ni. Meanwhile, àwọn ń ṣe nísìn, àwọn kan ló ṣe jù, òyìnbó ló ṣe jù. Tó ń bá ti bí ọmọ kékeré, wọ́n á ti wò pé eléyìí nǹkan ń ẹsibíìtì, nǹkan báyìí ló máa ṣe, nǹkan báyìí ló máa ṣe. Láti kékeré láwa ti ń ṣe, láti ní ẹ̀bùn eré orí ìtàgé lára láti kékeré ládùúgbò wa tá à ń gbé, tí a ti mọ̀ wípé èèyàn ń jẹ́ èèyàn, èèyàn ń sọ̀rọ̀, èèyàn lẹ́wọ̀ ti wà ní àdámọ́ yẹn ti wà. Ìgbà tá a tún máa ń wo àwọn orí ìtàgé, tá a tún wo àwọn orí ìtàgé káàkiri káàkiri nígbà yẹn tó máa ń ṣe lórí tẹlifíṣàn, kíní yẹn tún ó tún wá jẹ́ kí kíní yẹn tún ní tó bá ti ṣe lórí tẹlifíṣàn yẹn, àwa náà máa ṣe ládùúgbò. Àwa náà máa ká àwọn ọmọ kéékèèké yọ, mo ká àwọn ọmọ jọ ládùúgbò. Gbogbo ohun tó ń ṣe nígbà yẹn, gbogbo àwọn tá à ń wò nígbà yẹn, àwọn bàbá Oyin Adéjọbí à ń wò wọ́n, bàbá Sàlá Pẹ́, àwọn làwa ń wò, àwọn bàbá Lérè Pàímọ́, bá Ìṣọ̀lá Ògúnṣọlá ẹ̀rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ti pẹ́.
Àwọn là ń wò ń gbà yẹn, àwọn ló ń ṣe eré tá a máa máa wò wọ́n, ẹlẹ́mọ kíní kan, torí gbogbo ohun tá a máa ṣe àtúmọ̀ àwa náà máa máa ṣe ládùúgbò.
Náà máa ṣe. Ẹ ṣé.
Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ́nsìn pé ẹni ẹ̀rí táwọn kan ṣe lórí eré amóhùnmáwòrán lẹ́yìn náà fi ń wò pé kẹ́ máa káwọn èèyàn jọ ládùúgbò. Ṣe mọ̀ kí nígbà yẹn náà sí àwọn èèyàn máa wò pé àwọn tó ń ṣeré bóyá wọn ò níṣẹ́ nígbà yẹn. So afẹ́ kẹ́kọ̀ọ́ sọ, ìjẹ́ ó ní àwọn challenges kọ̀ọ̀kan tẹ̀ ń face nínú eré tẹ̀ ń ṣe, àwọn àdójúkọ kọ̀ọ̀kan tẹ́ bá rò pé bóyá ń face?
Kò sí ní tí ò ní challenges. Nígbà táwa kékeré ọ̀hún náà, tá a láǹ ṣeré orí ìtàgé ládùúgbò, tí gbogbo ìkòkò àwọn ẹyẹ oníyàkọ́ làwa náà fọ́ tán lù wá, tá a máa ní à ń ṣeré ìgbà yẹn, especially ìgbà tí àwọn Fádèyí, tí bàbá Jimoh Aliu tí wọ́n á ṣe àwọn eré tó jẹ́ eré tó lágbára.
Lálùdé, Fádèyí nǹkan kan.
Àwọn Lálùdé létà bẹ̀tà, àwọn Fádèyí.
Fádèyí lọ́kọ́kọ́ wá.
Àwọn Fádèyí.
Àbíjà. Àwọn tí pẹ́ tipẹ́.
Fádèyí Ẹgbẹ̀jì àti ìyá Òrìṣàbùnmi àkọ́kọ́ tán bẹ̀rẹ̀ ikú jàre ẹ̀dá, ikú lẹ̀ ó máa bọ̀, ikú jàre ẹ̀dá òye.
Ikú nígbà táwọn yẹn ti bẹ̀rẹ̀, làwa náà ti bẹ̀rẹ̀, kí àwọn Fádèyí náà kan tó wá dé, ta tún ń gbọ́ wọn náà pé ah, so gbogbo ohun tó bá ṣe ń gbà ṣe mọ̀, wọ́n máa yìnbọn, wọ́n máa jà, wọ́n máa ṣe, wọ́n máa kóògùn kọ́ra, gbogbo ẹ̀ làwa náà ṣe. Gbogbo àwọn pọ́ọ̀tù onípọ́ọ̀tù, gbogbo kòkó oníkòkò la fi ń sọ pé à ń jà tó ń fọ́. Ara challenges náà nìyẹn tó ń lù wá. Àwọn máa ti bá kíní já ariwo, a máa ṣe orúkọ mi tiẹ̀ náà máa pariwo káàkiri àdúgbò, torí èmi ló kó wọn jọ.
Ó kó wọn jọ, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn àṣà tó bá ti wà, èmi náà ni mò ń jù sí àdúgbò. Tàdé tá à ń ṣeré yẹn, kò yé wa, kò yé wa, a kàn ń ṣe tiwa ni. Àwọn àgbààgbà ń gbà míì, àwọn tó ń lù wá yẹn náà, àwọn àgbààgbà tó ń bá wa wí ń gbà yẹn náà o, tó bá nílò wa, wọ́n ń pè wá o. Tó bá kàn fẹ́ ká dá wọn lára yá náà, wọ́n á lo gbojú ẹ, wọ́n á dá wọn lára yá. Wọ́n ṣe é ṣe kò mọ̀ kékeré ládùúgbò, wọ́n fẹ́ ṣe kékeré kan ráńpẹ́ ládùúgbò, wọ́n á dá wọn lára yá kó tó di pa tó wá bẹ̀rẹ̀ primary school. A bẹ̀rẹ̀ primary school ìgbà yẹn náà, àti bẹ̀rẹ̀ primary school wẹ́rẹ́wẹ́rẹ́ ní iléèwé tí mo lọ, Methodist Primary School, Òkè Ẹsẹ̀, Iléṣà, ní Ọ̀ṣun State, Ọ̀yọ́ State ní tẹ́lẹ̀, ó ti di Ọ̀ṣun State ní láti bẹ̀rẹ̀ ńgbà yẹn. So school yẹn náà ni bàbá wa, bàbá Sàlá lọ. School kan náà ni àwọn ti dàgbà àti ṣáájú wa lọ́hùn lọ́hùn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan fún àlàyé tẹ́ ṣe yìí. Nǹkan kan tí ó tún tí mo fẹ́ kẹ́ tó bá yànnàná lórí nǹkan tí mo ṣe ń béèrè lẹ́ẹ̀kan náà ni pé, ṣàmọ̀kẹ́ ní ládùúgbò ńgbà tẹ́ ń ṣeré, àwọn kan mọ̀ pé bóyá àwọn tó níṣẹ́ ni. Tẹ́ bá dẹ̀ máa wò lórí orí ìtàgé sí náà, a ti máa ń rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń tọrọ owó fún bí àwọn tó ti dàgbà, tó ti pẹ́ lórí iṣẹ́ yìí náà, tó jẹ́ pé wọ́n ò rí rílì náwó, tó jẹ́ pé àwọn kọ̀ọ̀kan nu wọn, a dẹ̀ rí àwọn kọ̀ọ̀kan náà tó jẹ́ pé owó ńlá burúkú ń bẹ lọ́wọ́ wọn. So lójú ẹlòmíì ni pé iṣẹ́ tíátà ó jẹ́ iṣẹ́ tí ó náwó lórí. Àwọn tó ń náwó lórí ń bẹ̀, bóyá àwọn tó ń fa gbòòrò ni àbí tó ń gbé nǹkan olóró ni. Afẹ́kẹ́ bá a ṣàlàyé kí lójú wèé sí orí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣe rí gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, kọ́lọ́n kó fàlùbáríkà sí.
Àmín.
Kò síbi tá a ti kádì ìyàlẹ̀ ṣẹ́gẹ̀tì. Kéèyàn máa ṣiṣẹ́ ní báǹkì, nílé iṣẹ́ kan tí ò bá ní lówó, kò ní lówó. Ọlọ́run ló ń fàlùbáríkà sí. Ṣe rí kìíní kankan yàtọ̀ fún iṣẹ́ tíátà, yàtọ̀ sáwọn iṣẹ́ tó kù nìyẹn. Fi jẹ́ wípé ẹni tó lọ́run bá ti fún ní iṣẹ́ tíátà, ẹ́ tó jẹ́ pé iṣẹ́ tíátà ni Ọlọ́run fi sára ẹ̀, Ọlọ́run máa tún fi kinní kan sí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́, kì í ṣe pé o lẹ́bùn ẹ̀ gan o, Ọlọ́run máa bẹ́ẹ̀ fi kinní kan kún yín pé wàá lè withstand the pressure, gbogbo wàhálà tó bá dé, ẹ́ kinní yẹn ti wà tó máa fi bá a pò ó. Kò dàbí àwọn iṣẹ́ tó kù, nítorí iṣẹ́ tó kù, ọ̀pọ̀lọpọ̀ sí èèyàn lè ṣàkó mẹ́ kó lọ síbi, èèyàn lè ṣàkó mẹ́ kó lọ síbi, ṣùgbọ́n iṣẹ́ tíátà tó bá ti wà lẹ́jẹ̀, bó sá lọ wà dé, ìfẹ́ iṣẹ́ yẹn ò ní í jó o lọ, ẹ̀jẹ̀ iṣẹ́ yẹn kò ní í jẹ́ o ṣe kíni, kò ní í jó o lọ. Lóòótọ́ lóòótọ́, kò sówó ń bẹ nígbà kan, nígbà kan, nígbà táwọn bàbá yẹn náà ń ṣe, kò sówó bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn bàbá yẹn náà ń ṣe, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ lè má lówó ńgbà yẹn. Àwọn bàbá tí a dárúkọ yẹn, àwọn Oyin Adéjọbí, àwọn bàbá Sàlá, àwọn Adélọ, àwọn Ògúndé, wọ́n ṣàkọlé, wọ́n tọ́mọ nílé ìwé tó dá sí rán ọmọ ní òde òní. Ògúndé, ẹ bá ti délé ẹ̀ ní Ọ̀ṣọ́ṣà náà nísìn, ẹni tó bá máa kọ́lé ẹ̀yẹn náà á múra o, á lówó lọ́wọ́ o. Tẹ́ bá sì délé bàbá Sàlá náà o, bàbá tí bá ṣe pé wàhálà ayé tó dé, àwọn kan tí bàbá Sàlá náà fi lẹ́kùn ṣe kékeré o. Àwọn Adélọ́fù náà kọ́lé ilé ńlá náà kọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò sábà ní owó ń bẹ. Lóòótọ́ lóòótọ́ ni ó fi àwọn èèyàn fi tẹ́ mọ̀ pé ńgbà yẹn, àwọn tí mo dárúkọ yìí, wọ́n jẹ́ bí ọ̀gá tó ń lọ́mọ lẹ́yìn. So ìgbà yẹn, àwọn ló ń àwọn lọ̀gá, àwọn ló ń forí rọ́ nǹkan, àwọn náà kàn kọ́ mọṣẹ́ sẹ́yìn ni. So wọn pé bó ti wù kó rí, ọ̀gá náà ló máa máa jọ̀gá, ọ̀gá ló ń forí rọ́ nǹkan ní tó bá kú lẹ́nu, tó bá yọ owó, bá yọ owó àwọn tó bá kú lẹ́nu ló máa fọmọṣẹ́, àbí? Nítorí náà bó ṣe rí nìyẹn. So ìgbà yẹn ó wá wẹ́ yàtọ̀ sí gbà yìí sìn díẹ̀ ẹ̀gẹ́, torí àwọn àǹfààní kan wà tó ti ń jẹyọ nísìn tí àwọn ará àgbà yẹn ò ní, ṣùgbọ́n nísìn tí wọ́n ti ní tó ti ń pọ̀. Nígbà yẹn, ìgbà táwa bẹ̀rẹ̀ rí orí ìtàgé, a gbọ́dọ̀ darapọ̀ mẹ́gbẹ́ o. Ìgbà táwa sì kiri tí mo ní mo kọ́ àwọn ọmọ kéékèèké jọ yẹn, ẹnìkan wà nínú ẹgbẹ́ wa tó òun náà àgbàlagbà, kò yẹ kó máa bá wa ṣe, ṣùgbọ́n òun náà fẹ́ràn iṣẹ́ yẹn, Bọ̀dá Aládélé. Ó òun jùgbà lọ, òun ju àwa lọ, ó ti lọ ń kọ́ṣẹ́ ńgbà yẹn. Òun máa ń ní àǹfààní láti tẹ̀lé àwọn, ó ti ní freedom díẹ̀ nínú ilé. Àwa ò tí ní freedom, a lè kàn kúrò ní agboolé ká la lọ sí location ọjọ́ 6 7, ṣùgbọ́n òun ti láǹfààní láti lọ. Òun ló wá bá wa wípé ah, òun rí gbogbo àwọn bàbá tá à ń rí yìí o níbi tó ń lọ o.
A gbọ́dọ̀ darapọ̀ mọ́. Òun ló sọ fún wa tó ń jẹ́ ANTP, àmọ́ òun ní ẹgbẹ́ yẹn ANTP, òun ló ń lọ. Tó bá dé báyìí, a máa máa wo lẹ́nu ni tó bá ń sọ oríṣiríṣi fún wa pé òun náà ló sáà ní ká àfi ká darapọ̀ o, ká bá máa ṣe. Ṣùgbọ́n ó sáà ṣe gbogbo ọ̀nà tá a fi máa darapọ̀, ṣùgbọ́n a lè lọ ibi tó máa ń lọ, a sì kéré, a lè jáde ní under àwọn òbí wa nígbà yẹn láti lọ, kó tó di pé a dàgbà táwa náà lè decide fúnra wa láti bẹ̀rẹ̀ sí ní kópa nínú eré orí ìtàgé. Ṣe nígbà tí primary school yẹn náà, nígbà tó fi máa yá, àwọn tá a jọ ń ṣe primary, tá a jọ bẹ̀rẹ̀, ẹ̀yìn àgbàlagbà ní ogún ọmọdé, gbàtà máa jáde primary six, gbogbo àwọn yẹn àti túká, òǹkàlùkù ti gbọ́nà mi lọ. Èmi náà dẹ̀ tó wọ secondary school, mo gbàgbé ẹ̀, mo gbàgbé eré orí ìtàgé láti lọ secondary school, ṣùgbọ́n wà lọ́kàn mi náà o, mo sì ń ṣe ní school náà o. Bóyá gbogbo George Burton Memorial College tí mo kọ́kọ́ lọ, gbogbo wọn ló mọ̀ mí, Sáláwàdà ń bẹ. Mo tún lọ sí Iléṣà Grammar School náà, mọ́mọ́ mi náà Sáláwàdà ń bẹ, ṣùgbọ́n mi ò fi ṣiṣẹ́ sí nígbà yẹn mọ́. Ṣùgbọ́n tó opportunity bá wá láti bóyá ń ṣe nǹkan láti sọ pé kí n ṣe Nǹkan pa wọ́n yan lẹ́rìn Àṣẹ gbogbo ẹ̀ ni mò ń ṣe ń gbà yẹn.
BMC. wá ṣe comedy bẹ́ẹ̀. Ok, ẹ ṣé. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa yànnàná eléyìí náà. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé bí àwọn kan ṣe ń ṣe iṣẹ́ oṣù tó yẹ pé níparí oṣù ọmọ arówó gbà, àwọn tó ń ṣe business bóyá everyday ló máa rówó, ṣùgbọ́n ní tíátà kì í ṣe ojoojúmọ́ náà lè máa lọ sí occasion láti lọ ṣeré ṣe mọ̀ṣá.
Sọrí.
Pé báwo ni ẹ ṣe ń ṣe tẹ́ fi máa feed family?
Ní tí mo sọ nìyẹn ni wípé ẹni tí ó bá fẹ́ ṣiṣẹ́ tíátà, tí Ọlọ́run bá ti dá mọ́ṣẹ́ tíátà ẹ́, tọ́lọ́run bá dá mọ́, ó máa sá lọ, á sá lọ o, because gbogbo nǹkan tẹ́gbẹ́ ẹ̀ ń ṣe, o lè má lè tètè rí ṣe. Kẹgbẹ́ ẹgbẹ́ tẹ́jọ bẹ̀rẹ̀ kó ti wà lamẹ́ríkà, kí wọ́n sì wà ní, kó ti wà lókè ẹ̀sẹ̀ nílẹ̀ṣà, bó sì bí iṣẹ́ tíátà ṣe rí nìyẹn o. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kò sí nínú ẹ̀jẹ̀, wàá rò ó lẹ́ẹ̀mejì pé ṣé ibi táyé mi máa bàjẹ́ sí rè, wàá yá sáré kú ọbẹ̀, torí iṣẹ́ tíátà kì í tètè fún yàn lówó. Ó tètè fún yàn lówó, ìfẹ́ nì àìmọye ìgbà tá a máa fẹsẹ̀ rìn pé o tiẹ̀ fẹ́ yọ nínú kámẹ́rà lásán, ẹ máa lọ sóko, kò sóúnjẹ, ẹ bá dé kó tiẹ̀ píwò náà tiẹ̀ sọ pé mo wà ń bẹ́ẹ̀, ẹ lè lọ ọ̀sẹ̀ kan tí kò kú sẹ́ni pé ẹ ìwọ ló nífẹ̀ẹ́ iṣẹ́ yẹn, kẹ wà ń bẹ́ẹ̀, kó jẹ́ pé àwọn ìyá tó yan gàrí lábúlé lè máa lọ máa ṣe kíni mọ́. Kò sí, kò sẹ́ni sọ́yìn kò sẹ́ni tí sàbẹ̀ ṣe sọ ojú ọtún bá ti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí gbàsálà. Kò sí bẹ́ẹ̀ nu iṣẹ́ tíátà o, rárárárárárá, kò sí bẹ́ẹ̀. Ẹlòmíì wà, ẹlòmíì náà tá a ti jọ bẹ̀rẹ̀ dọ̀lá náà tí ò tí lè gbà nǹkan kan bá ibi tọ́lọ́run tó ní agbára tí ò tí lè, tó jẹ́ pé á lè ló sì fi ń gbà nǹkan kan. Àwa náà ò rí nǹkan kan gbà, ṣùgbọ́n àkàndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé ó tún yàtọ̀ ẹ̀gẹ́t, ó tún yàtọ̀ ni o. Ṣùgbọ́n ṣá, iṣẹ́ dáadáa ní iṣẹ́ tíátà, iṣẹ́ tó ṣe wípé ó mà dáa gan ni o. Bí gbogbo iṣẹ́ lèèyàn tó bá ń ṣe tíátà, gbogbo iṣẹ́ lèèyàn ń ṣe.
Bí báwo nìyẹn?
Ẹ ṣé o. Ó wà níbí báyìí nísìnyí, wọ́n ní kó wá ṣe dókítà láì kọ́ dókítà, ṣó o ti ṣe dókítà? Wọ́n ní kó wá ṣe babaláwo, wọ́n gbódù, ṣó o ti ṣe? Wọ́n ní kó ṣe bíríkìlà, wọ́n ní kó ṣe olè, ó já lè rí ẹ́, wọ́n ní kó ṣe bàbá ọmọ ò ìbímọ, wọ́n ní kó ṣe ìyàwó ò tí ì lọlé ọkọ. Gbogbo iṣẹ́ nínú ní tíátà. Wọ́n ní kó ṣe accountant, wọ́n ní kó ṣe president, wọ́n ní kó ṣe governor, wọ́n ní kó ṣe insurance manager, wọ́n ní kó ṣe bank manager, wọ́n ní kó ṣe teacher, wọ́n ní kó ṣe lecturer, wọ́n ní kó ṣe lawyer, wọ́n ní kó ṣe adájọ́, wọ́n ní kó gbogbo nǹkan ló ní tíátà ń ṣe, tí ó dẹ̀ máa ṣe tó dẹ̀ máa rí pé ẹni ó láì lọ léwu ẹ̀ àṣe dáadáa. Gbogbo iṣẹ́ làwà ń ṣe.
Bẹ́ẹ̀ ṣe sọ gbogbo nǹkan.
À ṣe driver.
Ẹ ṣé
Aṣọ oníròyìn bíi tí báyìí, aṣọ oníròyìn.
Ju gbogbo ẹ lọ, owó ni kókó.
Owó ni kókó.
Because tíyàn bá ṣe doctor, ṣe lọ́ọ̀yà, tó tún sówó, kò sí kò sí bẹ́ẹ̀.
Wàhálà
So ìjẹ́ ṣó ṣeé ṣe kí èèyàn níṣẹ́ míì lọ́tọ̀ ṣiṣẹ́ tíátà?
Dáadáa. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe o, tíyàn bá rólùrànlọ́wọ́ kan tó fún yàn ní, àti bóyá tíyàn náà bá tún rí àwọn àjẹlẹ̀ jẹkù tíyàn náà fi ń lọ sí bòmí, torí gbogbo àná kọ́ ní iṣẹ́ tíátà ṣe ń wà ẹ́, gbogbo àná kọ́ ìjọ tó bá wá náà ló wà. Èèyàn tó gbọ́dọ̀ ní àwọn ṣe. Ó kàn jẹ́ pé iṣẹ́ tíátà kò lè gbà pé kéèyàn máa ṣiṣẹ́ ní abẹ́ ọ̀gá kan. Bí àpẹẹrẹ, ẹnìkan dá lé iṣẹ́ lẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí, torí ìgbà kan náà èmi náà ṣe tíṣà nígbà tí gbogbo ìgbà tí, torí Abẹ́òkúta tí mo wà yìí, ṣe tíátà ló gbé mi wá bí. Nígbà tí mo fẹ́ Mo ti kọ́kọ́ ń ṣe lẹ́kọ̀ọ́, mo ṣe díẹ̀ lọ, mo lọ́dọ̀ bàbá Sùwé díẹ̀, mo gbà fọ́ọ̀mù bẹ́ẹ̀, mo ṣe díẹ̀ ń bẹ́ẹ̀, but àwọn kankan ló gbé mi kúrò lọ́dọ̀ wọn, nítorí pé kí n tó dọ̀dọ̀ bàbá Sùwé, mo ti kọ́kọ́ lọ síbì kan, ọ̀dọ̀ Àgbájé Lọ́lá Films. Mo ti sáà ti ń káàkiri bẹ́ẹ̀ ṣẹ́gẹ́t kó tó di pé mo wá rí, mi ò ṣe pé ọmọ Abẹ́òkúta ni mí, mo rí kinní kan lábẹ́òkúta ní àwọn tí alásàárì gbà yẹn tó máa ń ṣe ìdá òfin. Wọ́n ní pé àwọn ń wá àyàn láti bẹ́ẹ̀ mi ṣe wá láti Èkó nìyẹn tí mo wá jọ ìwọ̀n tó wá ká tún lọ dán bẹ́ẹ̀ wò ká ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, tíyàn bá fún àpẹẹrẹ òun ṣe iṣẹ́ lọ́ndà ọ̀gá kan, ó dẹ̀ ń ṣe tíátà, ṣé o máa ṣe kò ní pa iṣẹ́ ẹni ẹlẹ́ni lára?
Ó máa pa lára.
Ṣé o máa fi ṣe ọ̀gá ọlọ́gàá lẹ́ lọ́sẹ̀ kan tó dẹ̀ máa san salary fún ẹ?
Ṣe
Ṣùgbọ́n tí èèyàn bá jẹ́ oní tíátà, èèyàn lè ní iṣẹ́ àdáni tó jẹ́ pé èèyàn ní tọ́lọ̀ bá fún èèyàn lówó, tàbí téèyàn bá sáàrí nǹkan kan kó jọ, Tàbí iṣẹ́ ọwọ́ tó jẹ́ pé wọ́n lọ̀gá ń bẹ̀, kò sẹ́ni tó máa lé ẹ, kò sẹ́ni tó máa lù ẹ.
Àbí iṣẹ́ ọwọ́ kan.
Ìyẹn ni wàá fi máa bọ́, tó wàá fi máa ṣe fine boy. Ẹ get, because kò sí gbogbo èèyàn náà níṣẹ́ tíátà fún ní owó rẹpẹtẹ, ẹ get. Ṣùgbọ́n ká tẹ̀ dúpẹ́ lọ́dọ̀, ó mà ti yàtọ̀. Ṣẹ̀mọ̀ níṣẹ́ ojú ti là gan, ọ̀pọ̀lọpọ̀ gan kò ṣe ṣe onítíátà lásán máa ka àwọn tó ń ṣe, àwọn ọmọ tó ń pààyàn lẹ́rìn lórí content yẹn, apanilẹ́rìn náà ni wọ́n tó dẹ̀ ti ń gbé owó lọ gidi gan. Technology ó tún ti ránṣẹ́ yẹn lọ́wọ́. Tí èèyàn bá mọ Social media lónìí sìn, tó dẹ̀ ní iṣẹ́ ìlara tó ṣe, ìgbà tó bá máa tó bí kan tó bá ti mú ẹ, àìmọye àwọn èèyàn tèmi gan, àwọn ọmọ tèmi gan máa ń wò lórí social media tí inú máa ń dùn sí wọn, tí inú máa tó máa ń ṣe tó kọ́lọ́n fọ́run kọ ọmọ kan báyìí, ṣáńkú àbíkí náà ń pè, mo máa fẹ́ràn ọmọ náà, mo fẹ́ràn ẹ, mo like ẹ, Ọlọ́run kò fọ́run kẹ.
Social media.
Alẹ́ ìjọ sọ kó tó di pé ó fẹ́ kú yẹn gan, kò ju bí ọ̀sẹ̀ kan tá a sì jọ tá a pàdé ní location kan tí sẹ́mọ̀ orí tátà lọ la tá a máa pè, ṣùgbọ́n wọn kọ̀ wá, wọn ṣe pé wọ́n dára mọ́ ẹgbẹ́. Mi ò mọ̀ bóyá ó dára mọ́ ẹgbẹ́ o, ṣùgbọ́n tí mo kàn sọ ní pé ó ti yàtọ̀ sígbà kan.
Sígbà kan, bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti ń fi opportunity Wọ́n ti fi ń ṣe tíátà láìsí pé ó ní àwọn láàgùn rárá, tọ́lẹ̀ ti fi ń déyàn, tọ́ ti fi ń lówó, tọ́ ẹ ilé ńlá ńlá tán kọ́ ni.
Social media.
Social media yẹn náà ni, so ó ti yàtọ̀ o. Ṣùgbọ́n kinní kan ní iṣẹ́ tíátà, téèyàn bá fẹ́ ṣe dáadáa, kàwé, ojú ti là o. Wọ́n kọ́ máa ń sọ fún wọn, tẹ́ ẹ bá fìwé kún, ẹ kàwé, ẹ lọ sí bí àwọn alákọ̀wá ní you go to places.
Places, yeah.
Ẹ kàwé, ẹ bá ti kàwé sí ṣiṣẹ́ tíátà, ó ti parí. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe yọ, a máa yọ kòlòlò báyìí ni.
Ẹ ṣeun sir.
Ìwé
So gẹ́gẹ́ bí nǹkan tá a sọ lẹ́ẹ̀kan, a fẹ́ kẹ́ tún bá wa jẹ́ kó yé àwọn èèyàn dáadáa, àwọn iṣẹ́ wo lẹ tún ṣe mọ́ tíátà? Mo fẹ́ kẹ́ bá a yànnà náà dáadáa kó lè mọ àwọn nǹkan tẹ́ tún ṣe mọ́ tíátà, kó lè pè yín.
Ẹsẹ̀ rí ngbà kan mo tíátà náà ló lé mi kó ní díẹ̀ o. Mo kọ́ṣẹ́ lọ́dọ̀ Ìfànkàlẹ́lúyà tó ń ṣe presenter, mo kọ́ṣẹ́ rọ̀sọ̀rọ̀ ńbẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n iṣẹ́ tíátà ló lé mi kó ńbẹ̀. Èmi jẹ́ kí n tí èmi kọ́ iṣẹ́ tíátà ló lé mi kó. Mo kọ́kọ́ fẹ́ wò bẹ́yẹ̀ mi làkọ́kọ́ ọmọọṣẹ́ tó kọ́kọ́ pa rárá, èmi kọ́, mo lé sí ní ọ̀kan. Sẹ́rí gbà yẹn ni wọ́n máa ń wá polówó fíìmù lórí rédíò. Tá a bá ń ṣe presenting wa lọ báyìí, táwọn oní tíátà bá wá wá dóò kó tó di wípé mo wá kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́dọ̀ Ìfànkálẹ̀, mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tíátà, mo tún wá ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ní o, ṣùgbọ́n ọkàn mi ò kó níbi tíátà. Táwọn oní rédíò, àwọn oní tíátà tó bá wá sórí rédíò láti wá polówó ẹ, fíìmù yìí máa jáde o, kíní kan orí yìí máa wù, nítorí pé wọ́n máa gbé báàgì wá. Ó lè jẹ́ rédíò yẹn náà máa gbà lọ sí location. Wọ́n á ti gbé báàgì wọn lẹ́kọ̀ọ́, wọ́n á níbo lẹ́ lọ bá wọn ní àwọn ní location kan ní ọ̀nà ibì kan. Wọ́n máa wò wọ́n lọ báyìí róró ibẹ̀ lójú mi wá. Ìjọ tí máa sá kúrò ní kíní tí mo ní ó, àwọn èèyàn ní ìyá máa jẹ jẹ́ ó jẹ́ mi. Mo ṣe kúrò, mo ṣe fi, ṣùgbọ́n kò ṣe pé mo ń ṣe MC. Ah, ah, mo ń ṣe MC. Ìgbà kan mo máa gbogbo àwọn alága dúró, alága ìjókòó yẹn, mo kọ́ lọ́dọ̀ ọ̀gá mi kan, wọ́n máa ń pè ní Handsome T. Kò sí Nàìjíríà mọ̀ bá dàbí Germany tàbí Amẹ́ríkà ló wà. Òun ọkùnrin tí mo kọ́kọ́ rí tó ń ṣe alága dúró, alága jókòó, ó dẹ̀ mọ́ ṣe. Ah, tí Handsome T bá dé odò alága ìjókòó, máa ń tẹ̀lé lọ. Obìnrin tó máa pa láyé òsì, ọkùnrin kùnrin Handsome T. Ah, tó bá pàdé obìnrin lágbo, ah, wọ́n máa ń respect ẹni tó torí ni ṣé ti jó ni. Mo kọ́ sẹ́yìn náà, mo ṣe díẹ̀ o, mi náà ṣe alága dúró, alága ìjókòó díẹ̀ o, kó tó di pé mi wọn. Ṣùgbọ́n MC, mo máa ń ṣe MC dáadáa ni mo. Ìkejì tí mo tún, ìgbà kan náà mo ṣe tíṣà àwọn jẹ́ ló sinmi, but iṣẹ́ tíátà náà ló lé mi kó mẹ́, torí ọ̀gá mi ò sáà ní ìgbà.
Tí n bá ti gbọ́ tán ní location kan wà, ibẹ̀ lọ́kàn mi máa wà, mo lè sá lọ. Ṣé ni ẹ máa fún yàn ní salary? Mo kò gbà fọlọ́run pé débi bá máa dé kódé náà níjà tí mo fi ń ṣiṣẹ́ kínní bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ mi ò àwọn kan tí mo kásá ni mo ń ṣàgbẹ̀, mo ń ṣàgbẹ̀ báyìí, mo ń ṣàgbẹ̀ o. Tí n bá rẹ́ni ràn mí lọ́wọ́ kó tún bọ̀ tóbi sí i, mo lágbẹ̀, mo lóko, mo ń dáko ní Ìjú Ṣàgà bẹ́ẹ̀, mo rent ibi tápá mi ká, mo rent ẹ̀ ní. Mo lè rà o, tí n bá rẹ́ni máa rà fún mi o, mo lè rà lẹ́bẹ̀ẹ́ o. Mo ń ṣàgbẹ̀, mo ń gbin pákí, mo ń gbin àgbàdo, mo ń gbin ẹ̀fọ́. Ó kàn jẹ́ pé àwọn tó ń dẹran yẹn, wọ́n jẹ́ àgbàdo. Ní ilé tó kọjá, oko tí a ṣe lọ́lẹ́ tó kọjá, àgbàdo ẹyọ kan bá mi ò rí jẹ, ẹyọ kan o, pé àgbàdo kan dúró báyìí o, Fúlàní ló jẹ gbogbo, àwọn màálù wọn ló parí ẹ̀. Mo ń ṣàgbẹ̀ tí mo like, inú mi ìyẹn náà, inú mi máa ń dùn sí, mo ń ṣàgbẹ̀. So mo dẹ̀ ìyẹn náà mo tí n bára ràn mí lọ́wọ́ o lórí ẹ̀, mo rẹ kí n sọ lórí ẹni bá ṣeré, ẹni bá ṣe fún ni ká wí. Túndé owó kò níran, ẹ mọ̀ Túndé ó wà lamẹ́ríkà, àbúrò mi dáadáa ni, àbúrò mi ni. Ọlọ́run Elédùmarè a máa bùkún, a máa bùkún sẹ́ẹ̀. Kò ṣe kó máa, kò ṣe kó máa rí mi, kò ṣe kó máa náwó sí mi, kò ṣe kó máa náwó abẹ́ ẹ̀kọ́ máa yá mi ni o, kò ṣe kó máa náwó sí mi o. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn bẹ́ẹ̀ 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 àbúrò tí mo ní ní ìlú òyìnbó, kọ́lọ́ Elédùmarè kó pàlọ́, àti Yínká náà ní Kùsẹ̀ náà ní London, gbogbo wọn mo mọ̀ ń ṣàgbẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ tíátà kò sí nǹkan, Ọlọ́run má jẹ́ àríkó àbáwọ̀ sàárè ni.
Tíátà àti MC lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo ń ṣe.
Ẹ ṣe.
Mo ń ṣe dáadáa.
Ok, fún àwọn tí wọ́n tún fẹ́ mọ̀ pé bóyá ok, àbí ẹni yìí kò jọ ẹni tí mò ń rí lórí TV, irú àwọn wo lẹ ti bá ṣiṣẹ́ rí, àbí irú eré orí ìtàgé wo lẹ ti ṣe rí tẹ̀lé sọ fún wa?
Ṣe mọ̀, téèyàn bá ṣẹ̀ṣẹ̀ sọ pé ṣé téèyàn bá ṣe tíátà, téèyàn bá ń ṣẹ̀ṣẹ̀ ń fira ẹ̀ hàn, kò tí ì ṣe tíátà o. Táwọn èèyàn bá mú ẹ, àwọn èèyàn tẹ wọ́n ṣe, gbogbo èèyàn ló mọ̀ mí o, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí bó ti máa rí. Mi ò lè wọ̀lú kan ní Yorùbá land yìí kán máa rí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin tó máa sọ pé òní tíátà ni. Àdúpẹ́ fọlọ́, ìyẹn gan àṣeyọrí kan ni tó wù mí, tínú mi máa ń dùn sí pé bí mi ò lówó, bí mi ò lóògùn, àṣeyọrí yẹn, torí pé mi ò mọ̀ ìgbà kan gbogbo nǹkan dàrú mọ́ mi lójú, mi ò mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀. Inú mi máa ń dùn. Kí náà yí ẹ̀yin alákọ̀ọ́yìn máa ń sọ kí ní kan pé fulfilment is relative. Mi ò lówó, mi ò ní kankan, mi empty ni mo wà, ṣùgbọ́n mo wà fulfill o. Bí kú bá délé ni mi ò regret pé mo wá sáyé. Owó nìkan ni mi ò ní, àbí bẹ́ẹ̀, mi ò regret bí kú bá dé ni mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò regret o, torí mo try. Àwọn kan náà sọ pé ó gbìyànjú ẹ̀. That's why tó ṣe pé tíṣẹ́ bá wà, ẹni iṣẹ́ tó bá wà, èmi máa ń taratara sí, torí mi àmọ́ ilé ìta máa ṣe gbẹ̀yìn nígẹ̀ máa ṣe dáadáa. Nǹkan máa lè kán lè máa sọ pé ọ̀gbẹ́ni yìí náà, nígbà tó náà wà, òun náà iṣẹ́ tó mọ̀, kò lè wú kànga, kò lè fọ́gi, kò lè gbẹ́ odò, ṣùgbọ́n iṣẹ́ tó mọ̀ yìí, òun náà ó ṣe
So ẹ jẹ́ ẹ bá wa dárúkọ bíi méjì àbí mẹ́ta nínú àwọn tó ti dìlú mọ̀ kánú eré ní tíátà tí bá ṣiṣẹ́ rí.
Àìmọ̀ mélòó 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 ni mo fẹ́ kà? Kò wá, ṣé ó wà sá tí mi ò tí bá ṣiṣẹ́ o? Àmọ́ra wa, àmọ́ra wa tí ó jẹ́ pé mo ti bá ṣe ẹ pọ̀, kò sí. Ó lójú àwọn tí ó lórúkọ tán lámìlaka o, tí mi ò tí ì ṣiṣẹ́ wọ́n wí ọdẹ ọ̀dà pẹ̀lú wọn. Ṣé mi ò tí bàbá ọ̀gá Bello, a lè má mọ̀ra wa pé wọ́n mọ̀ mí, wọ́n náà wọn, ṣé mo ti bá wọn ṣiṣẹ́? Ọ̀gá Jídé Kòsọ́kọ́, mo ti bá wọn ṣiṣẹ́ rí. Ọdún Adékọ́lá, láì mo yé ọ̀gá Bello, jagunjagun, kí lórúkọ rẹ̀? Fẹ́mi Adébáyọ̀, láì mo yé àti Mr. Lati ò tiẹ̀ wá, Mr. Lati 5 and 6 nìyẹn. A máa ń ṣe Mr. Lati TV, bóyá máa wo, a máa ń ṣe program kan, Mr. Lati TV nìyẹn, wò Mr. Lati TV. Àwa tí wọ́n 5 and 6, wọ́n tún máa mú mi lọ sóde MC pàpà, wọ́n máa mú mi lọ sóde MC. Ẹ̀mí gbogbo wa láńkó. Ṣé ọ̀gá mélòó mo fẹ́ dárúkọ? Yọlá Ìyá Igwe, Ṣẹ́gun Ògúngbè, gbogbo wọn ni mo ti bá ó lójú ẹni. Èmi mo mélòó lèèyàn fẹ́ ká gbogbo alátijọ́ ṣiṣẹ́ àmọ́ra àmọ́ra o, ìṣẹ́sà máa ń gbé wa pàdé.
So ká tó parí nǹkan tá à ń ṣe lónìí, fún àwọn tó ń bọ̀ ní ọ̀nà báyìí, àwọn ọmọ ògo wẹrẹ tó ṣẹ̀ ń bọ̀ tó fẹ́ jọ eré tíátà, àmọ̀ràn ó lẹ́ní fún wọn?
Tí mo sọ lẹ́ẹ̀kan, Ọmọ tó bá fẹ́ ṣiṣẹ́ tíátà, kó kọ́kọ́ kàwé. Talent dá o, talent lèyàn gbọ́dọ̀ ní kó o tó wá ṣiṣẹ́ tíátà. Ṣùgbọ́n ìwé máa ń ìwé dàbí talent, dàbí àdá ẹ, ìwé wá dàbí fáìlì tó fi ń ṣàrà ẹ. Ẹ bá fẹ́ kó mú tẹ́ bá fáìlì àdá náà, àdá lè gé nǹkan, ó kàn máa pẹ́ ni o. Tẹ́ bá má dà lọ́wọ́, tẹ́ bá fẹ́ fi gírú ọ̀parun yìí báyìí, tẹ́ bá sàmọ́ títí títí á gé. Ṣùgbọ́n tẹ́ bá fi fáìlì tẹ́ fi ṣe tó bá mú ìwọ̀n táìmù tẹ́ máa lò kò ní tó ti ìgbà tí ẹ Fáìlì ẹ̀.
fáìlì ẹ̀.
Bí ìwé ṣe rí nìyẹn nínú iṣẹ́ tíátà. Ọmọ tó bá ń bọ̀ gbọ́dọ̀ kàwé, ó dẹ̀ gbọ́dọ̀ láforítì, ó dẹ̀ gbọ́dọ̀ níbọ̀wọ̀ fágbà. Ṣẹ́rí ojú tìlà níbọ̀wọ̀ fágbà yẹn ló ń kó bọ́pọ̀lọpọ̀ wọn, tó jẹ́ pé tá bá gòkè báyìí, wọ́n á wálẹ̀ bì. Gbogbo nǹkan lọ́lọ́run ò ní, gbogbo nǹkan ní ọ̀làjú padà, ọ̀làjú ò pa gbogbo yẹn dà. Ojú tìlà ẹ̀rọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí tó tú tìlà nínú àwọn standard Ọlọ́run. Ìbọ̀wọ̀ fágbà ṣe kókó. Kó o lókè lọ bẹ́ẹ̀ títí kó o bá bọ̀wọ̀ fágbà ẹ́, tí bó ṣe wá lókè náà ló ṣe máa wálẹ̀. Bọ̀wọ̀ fágbà, bọ̀wọ̀ fáwọn aṣíwájú, kàwé, ṣèyàn dáadáa, má dẹ̀ lójú kòkòrò, má dẹ̀ bínú ọmọ làkejì. Ìràwọ̀ máa jura wọ lọ́lọ́run ló kọ́ ọ́. Ìràwọ̀ máa ṣe kí ni? Ó máa jura wọn lọ, kò sí bó ṣe máa rí ní àwa kan kúrú, àwọn kan ga, àwọn kan tínrín, àwọn kan tóbi, àwọn kan dúdú, àwọn kan pupa, a lè bára dọ́gba. Ṣùgbọ́n òrìṣà tó dẹnu ní bùnbùn, ó mọ ohun tó máa fi bọ́ ń kálukú lọ́lọ́run fún ní ohun tó máa jẹ. Má bínú ọmọ làkejì, má wọ̀ ọ̀pọ̀ ọmọ làkejì, ah, àfi ká falulẹ̀, àfi ká má bá wọn dúró síbẹ̀. Dẹ̀ máa gbàdúrà, Ọlọ́run arántí ẹ̀, Ọlọ́run kì í sọba ẹ̀ka arántí ẹ̀. Dẹ̀ múra ṣiṣẹ́, má ṣe mẹ́lẹ́ o, má ṣe kí ni o.
Má ṣe mẹ́lẹ́.
Má ṣe mẹ́lẹ́.
Ẹ ṣe gan sa. So ní àkótán, a fẹ́ kẹ́ bá fún àwọn tó ń wà ní ẹ̀bùn ráńpẹ́ kan. Nǹkan bẹ́ẹ̀ ṣe máa ń perform lórí eré orí ìtàgé, a fẹ́ kẹ́ act fún wa firstly, secondly, ẹ máa ṣe MC ráńpẹ́ fún wa. So ẹ kàkọ́ bẹ̀rẹ̀ látòrí act kẹ́kọ̀ọ́ fún wa láti bí i few seconds.
Ẹ̀yin máa fẹ́ lágbára dé lẹ́yìn lẹ́yìn afẹ́ mọ̀.
Ẹ kàn act kàkàn act pé ayá bóyá a fẹ́ ṣeré bàbá àtọmọ, àbí a fẹ́ ṣe bí orí ògùn lẹ́ ń ṣe ni o, àbí alákọ̀wé àbí ọdẹ lẹ́ ń ṣe ni o, kẹ́kọ̀ọ́ sáré act fún wa pẹ́ ráńpẹ́.
Kò sí àti kan náà, sọmọ pé àwa yìí náà bí ẹni pé ẹnu géètì sábà máa sábà wà níbi ẹnu géètì pé.
Ok, bí gate man.
Bí géètì.
Ó yẹ já sáré ṣe Ìwọ ò ní ẹ.
pé ta ló lu ta ni? Ta ló wà ń bẹ́ẹ̀?
Ó yá.
Wọn àfọwọ́ tó ẹni ọfẹ́ wo géètì ni, ní sùúrù, mọ̀ ń bọ̀.
Tó dẹ̀ bọ́ ọ̀gá ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n sílẹ̀kùn fún ẹ sẹ́yìn ní ta lẹ béèrè o? Ọ̀gá lẹ béèrè láti bo? Ṣé wọ́n fún yín ní appointment? Torí mi ò rojú ìrí o. Wọ́n fún yín ní appointment kí ó dáa, kí lórúkọ yín o? Ẹ wá tọrọ owó, ẹ wá tọrọ owó, ẹ tọrọ owó family ọ̀gá ní ẹ bẹ̀rẹ̀ kẹ ẹ máa bó lówó tán. Ẹ ń bá tálákà tán láyé, olówó lẹ máa bá tán. Mi ò gbogbo àbúrò ọ̀gá mọ́mọ́ mi ò rojú ìrí. Àwọn kan bẹ́ẹ̀ lọ́la ṣe abádẹ́fẹ́ SMC náà.
MC ráńpẹ́.
Akí gbogbo ẹ̀yin táwa ń kalẹ̀ o, akínyẹn kú jòkó o. Lágbára Olódùmarè, n tá à ń ṣe lónìí kò ní í dìbàjẹ́ o. Lágbára Ẹlẹ́dàá, lágbára ọ̀gá ògo, akí bàbá yàwó, akí ìyá yàwó, akẹ́gbọ́n yàwó, akábúrò yàwó, lágbára Olódùmarè, nǹkan ayọ̀ báyìí kò ní tán nílé ẹnìkọ̀ọ̀kan wa o, lágbára Ọlọ́run. Tàbí bóyá bí òkú àgbà ni, lágbára Olódùmarè, àwọn náà dàgbà o. Ló gbogbo àwọn tá a jókòó yìí, lágbára Ọlọ́run, àníkún kékeré o. Abẹ́rẹ́ látòrí 80, 90, 120, 150, lágbára Ọlọ́run o. Ẹni máa kú àdàrúgbó, àníírí kú ọ̀dọ́ mọ́ o. Ìyá yín tó kú yìí, ó dùn mí, ó dùn mí. Ṣe nígbà tẹ́ sọ pé ìyá yín kú, tẹ́ pè mí, àjọ yín mo ti jẹun gbẹ̀yìn. Àti ìwọ̀n èní gan náà ní sínú inú mi ò dùn, mi ò dẹ̀ ní jẹun, mi ò dẹ̀ máa gbé sọ pé mi ò jẹun rárá ní ibi ilé ni, torí ìyá yín bẹ́ẹ̀ ni wọ́n á pè pa lójú oorun ní ọmọ 92 years. Kí ló ti ṣe inú ayé? Ìyá yín sọ fẹ́mi níjọ́ kan pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe kánsẹ́lọ̀ mọ́ ni ó yẹ gbà fọ́ọ̀mù àṣẹ ti rógò ìyá mo ṣe lùyà pa nìyẹn. Mi ò ní jẹ, mi ò ní mu.
Bàbá ní ká gbẹ́ báyà àti ẹran ògúnfe méjì yìí fún yín. Ẹ̀yin tẹ́ sọ pé ní jẹun, ṣe máa jẹ́ àbẹ́ ní jẹ?
Ẹ bá tó gúnfẹ̀ ẹ̀dùn náà, kí ló máa ń ṣe yín? Mo ní mi ò ní jẹun, gbé bá tó gúnfẹ̀ wá. Ẹ tí wọ́n jẹ́ máa gbé bá tó gúnfẹ̀ ṣe bó wà máa gbé kí apálẹ̀ lẹ́yìn sí, bóyá mo máa gbé fáwọn ọmọ nílé ni o. Nǹkan kan èmi kọ́ ni máa jẹ́ o, bá máa gbé fáwọn ọmọ nílé.
Ok, fáfà náà, àwọn tó ń wò yín, ẹ kàn bí ẹ lè fún wa ní bóyá ó ní social media account tẹ́ lò ní, àbí phone number tẹ́ wish bí àwọn èèyàn fẹ́ pè fún MC ni, àbí fún Fún ìrànlọ́wọ́ náà, àbí fún kẹwàá ṣe.
Àfúnrànlọ́wọ́. Gbogbo bóyá máa MC mò ń ṣe o, mò ń ṣe MC dáadáa. 081.
383 10789. Òun náà ni WhatsApp number mi. Oníjó Áfíríkà ní, Oníjó Áfíríkà ní kí lẹ́ ń pè tìbí?
Ṣé TikTok ní àbí Facebook, Oníjó Africa?
TikTok. Ẹ̀hẹ́.
Ok.
Ọládìméjì Múyìwá náà ní Facebook tí mo fi ṣe.
Ẹ bá a tún fóònù nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí.
08138310789. Ẹ tẹ́ ẹ bá fẹ́ ràn mí lọ́wọ́, mi ò sá o, ojú òní tí yín, ẹ̀yin olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ bí ẹ bá ra mọ́tò fún mi, mi ò kọ̀. Mo ní mò ń ṣàgbẹ̀ o. Bẹ́ẹ̀ bá ní kí n gbá gba éka ilẹ̀ ní ibi tí ẹ bá wà, màá wá gbà o. Bó bá lè jẹ́ ibi tí mo ti ń ṣe náà lẹ́fẹ̀ẹ́ bá mi ra bẹ̀ náà, màá gbà o. Bẹ́ẹ̀ ni ti oore bá ṣe ṣàfẹ́ ṣe fún mi, ẹ ṣe fún mi. Ojú òní tí yín o, iná ọmọ òní jó yín o. Gbogbo nǹkan tẹ́ ẹ bá dáwọ́lé báyìí, a máa yọrí sí rere o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò. Ojú tẹ́ fi ń wà wá náà kò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ gbogbo tá à ń sọ kò ní bá ṣe é múnú yín dùn. Ìbànújẹ́ ò ní kángun sí yín o. Ìbànújẹ́ ò ní kángun sí yín o. Lágbára Olódùmarè. Oríṣi ọ̀rọ̀ pọ̀, ọkọ̀ jẹ́ pé wọ́n bá ní a lè sọ. Àwa náà ti ṣe sinimá, mo ti ṣe sinimá rí, àrà mi náà ti ṣe àgbéléwò tó jẹ́ pé mo rí ìrànlọ́wọ́ díẹ̀ ńgbà yẹn, 20 mílíọ̀nù mo ṣe aṣọ ìbora
Ẹ ṣe fún ara yín.
Àwọn tí mo ṣe ń gbà yẹn, ṣe mọ̀ ká kọ́lọ́hún sáà kó Kó dèsẹ̀ wa ládé.
Iṣẹ́ wa ládé.
Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n àsìkò ni ò sí. So gbogbo àwọn olólùfẹ́ mi káàkiri gbogbo oní tíátà àgbáyé pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa níṣẹ́ náà, gbogbo àwọn ọmọ ọ̀sìn tó ń pè wá ṣeré, àwọn ọmọ tó tún dé lẹ́yìn wa tọ́lọ́run tún ń gbé lárugẹ tó ń pè wá ṣeré, àní sunkún lórí yín o. Àní sunkún lórí yín o. Lágbára Ọlọ́run, ibi gbogbo ibi tẹ́ ẹ ti ń rí ṣe, èṣù kò ní mọ bẹ́ẹ̀ ẹ, kò ní ẹ ní rí ìjákulẹ̀ o. Lágbára gbogbo ẹ olólùfẹ́ mi pátápátá, ẹ má máa rí ṣe o, ẹ má máa rí ṣe o, ẹ má máa rí ná, ẹ má máa rí lò, ọkàn yín á balẹ̀ o. Ẹ̀yin tẹ́ wá ń pè wá, tẹ́ ń fi kinní náà, tẹ́ ń fi àwòrán wa sórí kinní tẹ́ ẹ̀yin náà á ga o. Iléeṣẹ́ yín náà ga o. Báwọn ará àṣáájú ṣe jẹ́ ti jẹ́ pé outfit wọn yìí, àwọn náà di gbogbo àgbáyé. Wọ́n interview president àgbáyé, wọ́n interview gómìnà, gómìnà, gómìnà. Tí náà jù bẹ́ẹ̀ o, tí náà jù bẹ́ẹ̀ o. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. Ẹ ṣé o. Ẹ àníkú ànírùn o, bẹ́tà sí ń bọ̀ o. Ẹ tún máa ẹ máa rí wa wò bí ìran. Àwọn iṣẹ́ tá à ń pò pọ̀ náà wà. Ẹlòmíì máa ń sọ pé ẹ àwọn wo iṣẹ́ wo ni mo ń ṣe? Mi ò ṣiṣẹ́ kan lọ́wọ́ ju wípé àwọn tó ń ràn mí lọ́wọ́, tó ń pè mí ṣiṣẹ́, Mr. Lati, à ń yàdó agbára, à ń yàdà ọba lọ́wọ́, àyà striker tamátàsé, ẹ̀yà Adégúnjú, ẹ̀ bá mi ń bẹ̀, àti oríṣiríṣi, àti àwọn iṣẹ́ àwọn ọmọ mi dáadáa, àwọn tó ń gánran, gbogbo wọn pátápátá yẹn tó ń àtàwọn gbogbo tó ń pè mí ṣiṣẹ́ pátápátá, gbogbo àwọn Ṣẹ́gun Ògúngbè, gbogbo wọn, àwọn Ọdún Adékọ́lé, gbogbo àwọn tó ń pè mí ṣiṣẹ́ pátápátá, iṣẹ́ wọn wà tá a ṣiṣẹ́ ń bẹ̀ tó ń bọ̀. Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi máa wò kò ní fọ́, tẹ́ máa kò ní di. Ẹ ṣé gan àmọ́dá.
Ẹ ṣé tẹ̀ ń bá wa ká lọ.
Thank you.